Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí ẹ bá jó ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ jáde jó ẹni bó ṣe yìí sí wọn nínú ìgbà kówókówó hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Ọ̀rọ̀ ìyàlódé lọ́fẹ̀sọ. Gbogbo ọgbọ́ta sáwọn méjì náà àríṣẹ́ ti sọ ìyẹn bọ́ àyà tó ní àríwú tó ṣe níbẹ̀. Èyí tí àwọn yẹn náà pè ní tips of iceberg. Èyí tí àwọn tí wọ́n yẹn lólóyìnbó pè ní tips of the iceberg. Wọ́n ní ẹ̀tọ́ òní náà ìtọ́ òlámúmọ́bẹ tó dùn yí wọ́n lọ́bọ̀ sọ́. Ìyálóde máa jáde látọjọ́ jíwọ̀n. Ẹ o, àtúrí tó ń bẹ níbẹ̀ gbogbo alágbàtẹ́ o. Round of applause làbútóyìn àìmọ́kù Abraham àjẹ́ oní àyàkọ́lá wọlé bọ̀dá ire Tóyìn ní ìyálòdò ojúbà o, ìyálòdò ní tíátà mi sẹ́yìn o. Tóyìn Abraham àjẹ́ mi oní ìyálòdò ojúbà o, ìyálòdò àwọn ní tíátà Yorùbá. Náà fà àwọn ọ̀nà ọ̀nà sọ. Gbogbo ìṣẹ́jú làgọ́gọ́ wọn ká tó mọ wákàtí. Ìṣẹ́jú làgọ́gọ́ rí ká tó rí wákàtí. Ìgbà tá a rí wákàtí tán Jíbọ́lá láṣẹṣẹ ọjọ́. Lẹ́yìn ọjọ́ làrọ́sẹ̀. Lẹ́yìn ẹsẹ̀ làrọ́ṣù. Lẹ́yìn tá a rọ́ṣù wọ́n lé lábàgà ní àlọ́bí ẹ̀ ńlọ́wọ́. Lọ́dún bá tún yọjú ó làbàlàbà àti ọṣẹ sátẹ̀lẹ̀. Lọ́wọ́ Tóyìn Abraham olórí ọkọ̀ gbogbo Titans pátápátá òun la fi jẹ̀yà lóde lọ́wọ́ yìí. Ìgbòho tíátà industry bá ṣe bẹ́ẹ̀ bá rí sóyìn ẹ pé ìyálóde ṣe ẹ̀wọ̀n tó ń jẹ́ ìyálóde lóde Yorùbá. Àwọn náà ní péré, àwọn náà ní táà gbogbo òde pátápátá, àwọn náà ní ojú bọ́lá bá sọ́ọ̀dà. Ó ṣe tó ní ìyálòde ojúbọ o, ìyálòde ní tíátà Yorùbá. Ó dàgbẹ́ ẹ̀ẹ́dùn ló bá sí. Ó dàgbẹ́ ẹ̀ẹ́dùn lọ́nà. Gbogbo ara tí àti ojú ẹ̀ ń bẹ̀ ẹjọ́ ẹ máa bá a sọ fún gbogbo èèyàn, ẹ máa sọ fún ọ nígboro, ẹ máa sọ fún ọ níta. Òun tẹ́ rí yẹn ẹ máa bá a polówó ẹ̀. Tó bá máa wọ sinimá làbàdà máa ṣe ojú wa kí tòní lẹ́tà rẹ̀ tó tọkùnrin tó bẹ̀rẹ̀ ẹ Friday tó ń bọ̀ ọjọ́ ọdún gbọ̀ngàn jí wá ló máa wọ sinimá. Sinimá tó máa ń bẹ̀rẹ̀ ní àdúgbò ẹ̀ pàṣẹ lọ́run láti Friday on the 6th of June ìjọ ilé àgbọ̀ngàn kúnlẹ̀ àìpá kan ẹ̀yà òfin láwọn sinimá. Ìṣẹ́jú la kọ́kọ́ rí ká tó rí wákàtí. Ìgbà tá a rí wákàtí tán la ṣẹ̀ṣẹ̀ rọjọ́. Ìgbà tá a rọjọ́ tán la tó rọ́ṣẹ̀. Lẹ́yìn ìgbà tá a rọ́ṣẹ̀ la tó wá rọ́ṣù.
Lẹ́yìn tá a rọ́ṣù láṣẹṣẹ wa rọ́gùn ogun lélẹ̀ àbákàmì àlọ́gbọ́n ní ìwà Adémọ́lá. Wákàtí tó rí yẹn lọ́gá ṣẹ́jú. Ọjọ́ tó rí yẹn làbákà máa so ọ̀gá wákàtí ló jẹ́. Ọ̀sẹ̀ tó rí yẹn làbá ẹ̀ka lẹ́gbọ́n ọjọ́ làbá máa fà so. Oṣù tó rí yẹn ó ṣàpàṣẹ àlàáfíà láàbọ̀ọ̀kà. Ọdún ni bàbá gbogbo. Ọdún ni pọ́psí gbogbo. Ọdún ni ìyá gbogbo. Láìsọ gbogbo òṣooṣù, láìsọ oṣù gbogbo òṣooṣù, láìsọ ọ̀sẹ̀ kò sọ́jọ́, láìsọ ọjọ́ láàbọ̀ọ̀kà ogun sí tó jẹ́ wákàtí. Láìsí wákàtí òkúlẹ̀ làbàkà kò sì ṣojú ara. Mo ti sọ pé agogo tí ká wákàtí, wákàtí òní sí òun. Agogo tí ká wákàtí, wákàtí òní sí òun. Àtòrí ìṣẹ́jú kan, wọ́n máa ń sènìyàn tó ní ìṣẹ́jú kan, wọ́n máa ń sènìyàn tó ní. Ẹgbẹ́ tó ìwé òṣèré ìyálóde. Ẹgbẹ́ ìwé òṣèré ìyálóde. Àyàtà tí yóò ìwé òṣèré ìyálóde.
Ẹgbẹ́ kọ́kẹ́.
Òkúté títí bàbá. Orí Adébóyè, Adébóyè mi pọ̀. Ẹyẹ orí ẹ̀tọ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ àrẹ̀sẹ̀. Ẹ̀ṣẹ̀ fẹ́
Ọ̀gá báwọlẹ̀ Àyìndé Musiliu Àdìsá President National Union Road Transport Member olórí ẹ̀kọ́ wa nìyẹn.
Àyìndé wọ́n wọlé àwọn bàbá ìlú tó.
Ọmọ ẹkú dayọ̀ ó pọ̀ ó pọ̀ kéékèèké. Olú ọmọ ló sọ́ni tó jọba bò mí lọ. Ẹgbẹ́ kéékèèké.
Máa ṣojú wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.